Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
MC etí inú ẹ̀mí wọn ò tó, àgbẹ̀ capacity wọn ò tó, charisma wọn ò tó. Ẹ̀jí bọ́ọ̀lù ẹ̀yẹ ọlọ́gbẹ́ sínú mi tù yẹ ọ́. Ọ̀gbọ́n táwọn bá gbẹ́ wí ẹ̀sìn ọlọ́mọ kàkàṣẹ́. Wọ́n ní pé ẹ̀jí bọ́ọ̀lù ẹ̀yẹ ọlọ́gbẹ́ sínú mi tù yẹ ọ́. Ẹ̀gbẹ́ MC Olúọmọ ṣàìjẹ́ bá mi sọ fún olórin tó fẹ́ gbọ́ ilẹ̀kùn ayọ̀ àti ṣídàdúró ìgbẹ́ fún kẹ́tìlá. MC Olúọmọ ilẹ̀kùn ayọ̀ àti èyí àti déjì káwọ̀ lájọ wà bí. Ìrètí ọ̀sáyẹ̀mí ìrètí ọ̀sáyẹ̀mí bá mi sọ fún Prince Adé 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 dàpọ̀ tí ó ràn yàn níṣẹ́. Ó yẹ sọ fún Adé dàpọ̀ wípé èmi ní lórúkọ àwọn ọkùnrin. Sọ̀rílẹ̀ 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 sọ̀rílẹ̀. Báṣọ̀rọ̀ ìjọba wa lọ́kọ̀ MC Olúọmọ wọ́n bú wa bú wa, wọ́n sọ̀rọ̀ wa láì dá. Olúọmọ kò bá mi tọ́jú bàbá mi o. Kò bá mi tọ́jú sábà tí wọ́n gbọ́. MC Olúọmọ. Ọjọ́ ìbí bàbá bàbá mi Alex tún fọ òye bẹ̀ sí. Alex láti Amẹ́ríkà ní Nàìjà. Lélẹ́lẹ́lẹ́lẹ́ Olúọmọ. Èkó sọ fún màmá sórí Olúọmọ. Ẹ ọmọ ewúrẹ́ dúdú ọdún yẹn lè kó bá. Ìṣèlú mi fẹ́ rí ní ọkọ̀ pátá. Alákọ̀ọ́lé ní kọ́kọ́. Wàhálà ìdí òde kọ́ níbí. Tí ò bá ṣe fún announce, àwọn yẹn díje torí bóyá fẹ́ sàṣìkò ti lọ. Àwọn ọdẹ gangan ní tèmi gangan gangan. Ìgbà tí mo dé bí òun gangan àsìkò díje là ń lóyún. Tẹ́ ẹ̀ bá mọ̀, àmọ́ tí ó bá wá kọ́lé tó bá ní a máa kọrin àlè kọrin Elédùmarè ló ṣọlá ẹ̀. Àpọ́nlé tó fún mi, ẹ̀gbọ́n mi ló jẹ́, ọ̀rẹ́ mi ló jẹ́, sà alápọ̀nlé mi ló jẹ́, èèyàn mi ló jẹ́. Àjọ dé lọ́yọ̀ọ́ ni ìgbà tí mo dé láti London ìwọ ló kọ́kọ́ gbé ṣòfò mi àjọ lọ lélelélele. Alex Alex lele ìjẹun.
Nítorí Àyìndé. Mo fẹ́ sáré fún wọn ní nọ́mbà yẹn gangan gangan. Àwọn bàbá tèmi kúndé lẹ́ẹ̀tì. Bàbá tèmi Ségò. Ó kó mi sáré àbí London. Ẹ̀ṣá máa gbóhùn lẹ́nu mi. Àyìndé wọ́n fẹ́ ṣe lórí mẹ́. Wọ́n ní tá a bá ti ṣe lórí mẹ́, a máa kọ̀ntínú. Lọ́lẹ̀ lẹ́dùn máa rí ọba. Màmá tèmi náà wẹ̀ Adémọ́lá. Ẹ ṣá máa gbóhùn lẹ́nu mi dáadáa. Lọ́wọ́ yín lókè. Ẹ̀jẹ̀ máa lọ́wọ́ yín lókè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.